Tí gbajúgbajà pásítọ̀ ní tó jẹ́ alákòóso ṣọ́ọ̀ṣì tó tóbi ju gbogbo Nàìjíríà, The Redeemed Christian Church of God, ìyẹn Pásítọ̀ Enoch Adéjàre Adébóyè, tó sọ nípa Nàìjíríà, ó mà ti di ariwo, ó sì ti di èyí tí àwọn èèyàn, pàápàá àwọn tó ń jìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá, ìyẹn Yorùbá Nation Agitators, ó ti di nǹkan tí wọ́n ń sọ̀rọ̀ lé lórí báyìí o, tí wọ́n sì ń sọ̀rọ̀ pé kí bàbá náà kó má sọ nǹkan tó ń sọ mọ́, nítorí pé bí ó fẹ́ bó kọ̀, orílẹ̀-èdè Yorùbá yóò padà dúró ni. Ǹjẹ́ ọ̀rọ̀ wo ni Pásítọ̀ Enoch Adéjàre Adébóyè ló sọ tó di wàhálà tó fi di pé àwọn ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá wọ́n fún bàbá náà lésì? Ó mà ní bí bàbá náà ṣe sọ̀rọ̀ pé àdúrà tí àwọn ń gbà ń ló gbé Nàìjíríà dúró. Ó ní bàbá ń sọ̀rọ̀ nǹkan tó ń pè ní ìyanu. Ó ní bí Nàìjíríà ṣe wà lójú kan tí ò tí ì pín yẹlẹyẹlẹ, ó ní nǹkan ni wọ́n ń pè ní ìyanu. Bàbá náà ní òun pàdé gbajúmọ̀ àgbà àfáà kan láìpẹ́ yìí. Ó ní ṣe ni àfáà náà wò ó lójú tó sì sọ fún un pé bí kò bá ṣe irú àdúrà tí irú àwọn yìí ni, ìyún irú tí òun Adébóyè, níṣe ni Nàìjíríà kò bá ti wó dànù tí ò ní sí tó ń jẹ́ Nàìjíríà, tó ń kálukú yóò ti lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ṣùgbọ́n tó ní àdúrà táwọn gbà ni ló jẹ́ kí Nàìjíríà wà lọ́kàn àti ìṣọ̀kan báyìí, àti pé àdúrà ń gbà lóòótọ́, agbára kọ́ ló ń gbà. Ọ̀rọ̀ tí bàbá ẹni ọdún 83 ọmọ bíbí ìlú Fẹ̀wàrà ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó sọ rèé tí àwọn èèyàn kan fi ń bínú, pàápàá àwọn ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá, tó sì ń fún un lésì wípé kì í ṣe ìyanu kankan pé Nàìjíríà sì wà ní ìṣọ̀kan. Wọn ló ti ń fojú hàn pé Nàìjíríà yóò padà pín pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà. Wọn ní kí bàbá náà kó má yìí sọ pé ìyanu àti àdúrà kankan inú gbé Nàìjíríà dúró di ẹyọ kan. Ó ní àṣemáṣe àwọn òyìnbó àtàwọn olóṣèlú ló jẹ́ kí Nàìjíríà wà lọ́kan. Ó ní nítorí pé àwọn gbàgbọ́ pé Ọlọ́run gan kò fọwọ́ sí kí Nàìjíríà wà lọ́kan. Ó yẹ kí òǹkálùkù kó dá wà lọ́tọ̀ọ̀tọ̀ nítorí pé èdè àti àṣà kò papọ̀, tó sì jẹ́ pé níṣe ni àwọn jàǹgbara fún òmìnira Yorùbá ìní wọ́n ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí bàbá náà sọ dàsìkò tá a wà yìí, èyí tó jẹ́ kó di ariwo ńlá lórí ẹ̀rọ ayélujára.